Ẹ tún káàbọ̀ sí abala tí a ti ń sọ nípa àwọn òṣèré, àwọn akọni ilẹ̀ Yorùbá tí orúkọ wọn ò lè parẹ́ nínú ìtàn ilẹ̀ Yorùbá lásìkò yìí, tó sì jẹ́ pé di àsìkò yìí ní orúkọ wọn ló ń milẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Kódà ọ̀pọ̀ nínú wọn ni wọ́n fi orúkọ wọn náà fi ń sọ àwọn nǹkan ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá. Láti bí ọ̀sẹ̀ 4 sẹ́yìn láti bẹ̀rẹ̀ ìtàn ìgbésí ayé akọni ọmọ Yorùbá ni tó jẹ́ gbajúmọ̀ akọ̀tàn ọmọ bíbí ìlú Òkè Igbó ní ìpínlẹ̀ Ondo àsìkò yìí, ìyún D.O. Fágúnwà ni là ń sọ nípa ẹ̀ o. Lọ́sẹ̀ tó kọjá, ibi tá a fẹ́nu tàn náà kù tì sí, a ti sọ bí àwọn òyìnbó bí wọ́n ṣe gbé ìdíje kan kalẹ̀, tó sì jẹ́ pé ìwé ìtàn àròkọ tí D.O. Fágúnwà kọ́kọ́ kọ láyé lọ́dún 1938, ìyún ìwé ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, ó mà ṣe bẹ̀bẹ̀ nínú ìdíje òǹkọ̀tàn tí àwọn òyìnbó tí wọ́n gbé jáde ní tí wọ́n ṣe ètò ẹ̀ ní ọdún tí à ń wí yìí, ìyún ọdún 1938 tí ìwé ìtàn àkọ́kọ́ tí D.O. Fágúnwà tó kọ tó jáde. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kó tó di àsìkò tá à ń sọ yìí tí ìwé ìtàn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ tó jáde, kò sí ìwé ìtàn tí wọ́n kọ ní èdè Yorùbá tàbí èdè Áfíríkà kankan rí. Ìwé ìtàn Fágúnwà yìí ni ìwé àkọ́kọ́ tí wọ́n kọ ní èdè tó wà ní Áfíríkà. Kódà ìwé náà sì tún wá jẹ́ èdè Yorùbá. Ṣe rí i pé oríire mà ní ti àwọn ọmọ Yorùbá. Ọlọ́pọlọ pípé aṣíwájú sì ni wá ní gbogbo ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ. Ohun tó tún wá jẹ́ ìyàlẹ́nu ni pé àwọn iléeṣẹ́ ìtẹ̀wé ìjọ CMS tó wà ní ìlú Èkó ló gbé ìwé D.O. Fágúnwà jáde. Ìyẹn sì jẹ́ káwọn èèyàn rà á gan-an tí wọ́n sì kà á. Nígbà tí ìdíje máa wáyé, ìwé Fágúnwà Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ ló gba ipò kínní. Ara ẹ̀bùn tí wọ́n sì fún ní òkè òkun tó lọ lákọ̀ọ́kọ́ láti lọ, ara ẹ̀bùn tí wọ́n sì fún ni láti lọ kàwé sí lókè òkun. Ó ya gbogbo èèyàn lẹ́nu pé ẹnìkan lè kọrú ìwé bẹ́ẹ̀ tó sì wàá gbayì dáadáa. Báyìí ni òkìkí Fágúnwà bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri nípasẹ̀ ìwé yìí. Bí àwọn tí kò gbọ́ Yorùbá ṣe ń wá ẹni tí yóò kà á fún un, bẹ́ẹ̀ làwọn Yorùbá ń kà á gidigidi. Bí ìwé yìí ṣe ṣe ìtẹ́wọ́gbà, ó mú kí orí Fágúnwà wú, tó sì ṣe bẹ́ẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ìwé míì. Lára àwọn ìwé ìtàn tuntun kọ tó sì jẹ́ pé èdè, àṣà àti ìṣe Yorùbá ló fi gbé lárugẹ ní Igbó Olódùmarè. Ìwé yìí ló kọ sí kejì, ọdún 1949 ló kọ, nígbà tí ó sì fi jáde pẹ̀lú bí ìwé àkọ́kọ́ ìyẹn Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ ṣe gba ètò tó sì ta. Àwọn òyìnbó tí ń lé Fágúnwà kiri láti máa bá a gbé ìwé ẹ̀ jáde nítorí owó làwọn ń wá. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé iléeṣẹ́ àwọn òyìnbó kan tí wọ́n ń pè ní Edinburgh Nelson ló gbé ìwé Fágúnwà kejì jáde, ìyẹn Ògbójú Igbó Olódùmarè lọ́dún 1949. Ìwé ìtàn Igbó Olódùmarè yìí ó tà kọjá sísọ. Ìyẹn ló sì jẹ́ kí Fágúnwà múra sí ìwé kíkọ tí owó sì ń wọlé sí i lọ́wọ́ gidigidi. Ọdún 1949 ẹni D.O. Fágúnwà ló tún gbé ìwé kẹta jáde, orúkọ tó sì pè ní Ìrèké Oníbùdó. Iléeṣẹ́ àwọn òyìnbó tó gbé ìwé kejì ìyẹn Igbó Olódùmarè jáde, ìyẹn Edinburgh Nelson, òun náà ló tún gbé Ìrèké Oníbùdó jáde ní ọdún 1949. Bí a ò bá ní parọ́ tanra wa, kò síbi tí wọn ò ti gbọ́ orúkọ Fágúnwà ní gbogbo àgbáyé pẹ̀lú ìwé ìtàn èdè Yorùbá tó ń kọ yìí. Bẹ́ẹ̀ ni kò sí àwọn ọmọ Yorùbá tó ń lọ sí iléèwé nígbà náà tí wọn kì í ka ìwé ẹ̀. Ká má parọ́, bí iléeṣẹ́ àwọn òyìnbó tó ń gbé ìwé Fágúnwà jáde ṣe ń rówó, bẹ́ẹ̀ ni Fágúnwà náà rí ìyáláyà owó pẹ̀lú. Ó ti ní mọ́tò, ó kọ́lé sí Òkè Igbó, bẹ́ẹ̀ ló kọ́lé àràmàǹdà sí ìlú Ìbàdàn ládùúgbò kan tí wọ́n ń pè ní Òkè Àdó. Ẹni bá sì dé ilé náà títí di àsìkò yìí, ó máa rí pákó kan kékeré kan tí wọ́n kọ́ sí, tí wọ́n fi kọ́ nǹkan síwájú ilé náà. Ohun tí wọ́n sì kọ́ níbẹ̀ ní Ahéré Àdìtú Olódùmarè. Ṣé ẹ mọ̀ pé ohun téèyàn bá ṣe tó fi là tó fi lókìkí, ó ti dandan kó tẹra mọ́ o. Báyìí ni D.O. Fágúnwà tẹra mọ́ ìwé kíkọ. Lẹ́yìn tó gbé ìwé kẹta jáde, ó tún kọ èmíì tó pè àkọlé ẹ̀, ìyẹn ìwé ìtàn ẹlẹ́kẹrin. Ó pe àkọlé ẹ̀ ní Ìrìnkèrindò nínú Igbó Elégbèje. Iléeṣẹ́ tó ń gbé jáde tẹ́lẹ̀ náà ló gbé jáde, ìyẹn iléeṣẹ́ Edinburgh Nelson. Lásìkò yìí, orúkọ Fágúnwà ti gbilẹ̀ kọjá sísọ, ó ti dẹni tí gbogbo èèyàn mọ̀. Bẹ́ẹ̀ làwọn àgbà tó lè ka Yorùbá pẹ̀lú àwọn tó ń lọ síléèwé lásìkò náà, wọn kì í fi ìwé ìtàn Fágúnwà ṣeré rárá. Gbogbo bí Fágúnwà ṣe ń kọ ìtàn ẹ̀, Òkè Igbó nílùú ẹ̀ náà ló ti ń fa àwọn ẹ̀dá ìtàn yún ibùdó ìtàn àti àwọn gbogbo tó ń kọyọ. Ṣùgbọ́n àwọn èèyàn kò mọ̀, wọ́n gbádùn ìwé Fágúnwà ní tiwọn ní tẹ̀gàn ni ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, orúkọ ti dé, ọlá ti dé, ipò ti dé pẹ̀lú. Fágúnwà wà ń gbélé mọ́ o. Pẹ̀lú bí ìwé ṣe ń ta wàràwàrà ló mú káwọn iléeṣẹ́ lóríṣiríṣi máa wá kiri láti máa bá gbé ìwé ẹ̀ jáde. Lẹ́yìn ìwé kẹrin tó gbé jáde yìí, iléeṣẹ́ ńlá kan wá Fágúnwà wá. Orúkọ iléeṣẹ́ àwọn òyìnbó ní Heinemann. Bí ẹ kò bá gbọ́ orí ẹ̀, tètè lọ mọ̀ lónìí pé iléeṣẹ́ Heinemann wọ́n ń ṣe iléeṣẹ́ kékeré o. Àwọn òyìnbó lónìí, bẹ́ẹ̀ ni olú iléeṣẹ́ wọn kò sí ní Nàìjíríà. Fágúnwà ló fún iléeṣẹ́ Heinemann ní gbèdéke pé tí wọ́n bá máa bá a gùn gbé ìwé òun jáde nígbà tí wọ́n ń bẹ̀ ẹ́, ó ní wọ́n gbọ́dọ̀ kó wá sí Nàìjíríà, kí wọ́n gba ọmọ Nàìjíríà ṣiṣẹ́, kí wọ́n sì máa tẹ ìwé òun ní Nàìjíríà níbẹ̀. Ṣẹ́yìn náà ti rí i pé ojúlówó ọmọ Yorùbá tòótọ́ òun ni Fágúnwà. Gbèdéke tí Fágúnwà fún àwọn iléeṣẹ́ òyìnbó ìyún Heinemann ni wọ́n gbà, ṣùgbọ́n àwọn náà wá gbé Fágúnwà ní condition kan o, bí àsẹ̀yìn olóyìnbó. Condition tó gbé Fágúnwà léyìí ó mà lágbára. Ẹ gbọ́, irú condition wo ni wọ́n fún Fágúnwà kí wọ́n tó lè kọ iléeṣẹ́ wọn wá sí Nàìjíríà láti wá máa gbé ìwé ìtàn àròsọ ẹ̀ jáde? Ẹ má jà dààmú ara wa jìnnà, ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tá a tẹ̀síwájú, tá a sì fi ẹnu tán D.O. Fágúnwà gúnlẹ̀ pátápátá lọ́sẹ̀ tó ń bọ̀. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ jẹ́ kí àwọn tí ò tí ì mọ̀ nípa tẹlifíṣàn, ẹ jẹ́ ká mọ̀ nípa kí ẹ máa pín káàkiri, yún share, kí ẹ sì jẹ́ kí àwọn èèyàn kan máa darapọ̀, yún subscribe.